Má jẹ́ ó tán lọ́wọ́ mi, má jẹ́ ó tán nídìí mi, kọ́mọ Ádámọ̀ má nà ká kàtán sọ̀rọ̀ mi Ọlọ́run. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Kí gbogbo ẹ̀yin tẹ́ ń láǹfààní àti gbọ́ mi dédé àsìkò yìí. Orúkọ mi ni Alhaji Abdulaziz Abdulsalam Abiodun Sauti Arẹwà. Ọlọ́run á bá mi nífẹ̀ẹ́ yín o. Ẹ wá rí ètò àlùfáà wa Abdulmajid Hashim, ọmọ bàbá wa Imam ní Òkè Àdán. Ètò wọn lèmi máa ń gbọ́ ní gbogbo ìgbà, mi kì í mí ìṣe, kò sí ní tí mo lè máa ṣe. Kódà tí n bá ń wà ní show lọ́wọ́, máa ní kan stop pé mo fẹ́ gbọ́ ètò àfààní. So òun náà ni mo ní nǹkan tí àwa ń pa eré tá à ń torí ẹ̀ ta ní ẹ parí o, mo fẹ́ gbọ́ ètò àfáà mi. So ẹ mọ̀ pé ètò tó ní agbára, torí pàwa náà máa ń rẹ́kọ̀ọ́ kọ́ ń bẹ̀ nínú àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ ń bẹ̀ náà pẹ̀lú tá a fi ń ṣorin kọ. Ọlọ́run á bá wa nífẹ̀ẹ́ yín. Ẹ̀rí pẹ̀ ń lísìn sí àwọn ètò wọn, gbogbo ètò wọn ló ní gbọ́ngbọ́n nú, ẹ̀kọ́ wà ń bẹ̀ ní ẹ̀kọ́ ti Islam, ẹ̀kọ́ táyé wà ń bẹ̀, ọmọ mùsùlùmí náà fi ráyè ṣe. Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo wa. Iṣẹ́ Ọlọ́run ọba kò yẹ nìkan rárá, torí pé wòlíì fẹ́ pátá ni kò yẹ nìkan rárá, àti pé àríran fẹ́ jẹun ni kò yẹ nìkan rárá. Àwọn èèyàn pẹ́ tí ń lù sáàbì fìrífìrí náà rí o, tán bá rí tán ni ara èyí bá ti mú wọn lọ́lọ́run wọn láàyè ẹ̀bà.